Ọ̀pálámbá ni wọ́n pègò tó fọ́, igbá tó fọ́ òun ní pàǹkàrà. Ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkì òun lògúlùtù. Àlàkúgi òun làpólàagi, igbá ilé wa ò ní fọ́, ìkòkò àtijẹ wa ò sì ní dàpáàdì, àtijẹ wa kò ní síbi tó wá. Èyí ni mo fi ń kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé pé ẹ kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ òdùn bí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ sì tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní lámì èyí tó àwùjọ pẹ̀lú mi, bàbá olóyè ni wọ́n jẹ́, ọ̀mọ̀wé ni wọ́n sì tún jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga alẹ̀ yìí. Mú kí yín sà.
Mo kí Tóbi ọmọ Fásùgbà.
Ẹ ṣeun.
Alákòóso iléeṣẹ́ tẹlifíṣàn Bẹ́ńbẹ́yẹ́kẹ́, á dáa fún gbogbo wa o.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé àti lókè òkun, yóò dára fún wa o.
Àmín.
Orúkọ mi náà ni Ọ̀mọ̀wé Olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀. Mo jẹ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ olùkọ́ni ìjọba àpapọ̀ tó wà ní Abẹ́òkúta. Mo sì jẹ́ olóyè Agbáṣàga ti ìlú Ìlá Ọ̀ràngún.
Tọ́ ẹ ṣeun, ẹ ṣeun. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ nípa ilé MKO Abiola ó tú ta níbi tí Abdulmumini Abiola tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Abiola tó ti jáde síta tó sì sọ̀rọ̀ nípa ipò tí nǹkan wà. A wá fẹ́ sọ̀rọ̀ lórí ìkan nínú àwọn ọ̀rọ̀ tí ó sọ wípé àwọn èèyàn lè máa rò pé àwọn pọ̀ gẹ́gẹ́ bí ọmọ Abiola. Irọ́ o, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Nínú àwọn 103 tí wọ́n kó jọ nígbà tí bàbá wọn wà láyé tó sì ń sanwó iléèwé wọn, táwọn mọ̀ pé àwọn ọmọ gangan rèé, ìyẹn 103. Ó ní ìgbà táwọn ó ṣe DNA 55 péré ló jẹ́ ojúlówó ọmọ. Ìyẹn ń ṣàfihàn wípé ọmọ àlè ti wà nínú ilé yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn ní ìyẹn òun ṣe tuntun mọ́ torí kò fẹ́ẹ̀ sílé tí wọn ò tí rírú ẹ̀. Wọ́n ní bọ́n bá bẹ̀rẹ̀ sí kalé kìíní kejì tán bá bẹ̀rẹ̀ sí ṣe DNA, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí míì tán rò pó bò àtúntà. Nírú àwùjọ tá a wà yìí, kí lẹ rí sírú gbólóhùn tí ọmọ Abíọ́lá yìí sọ?
Ẹ ṣé, kí n kọ́kọ́ ṣe àfọ̀mọ́ àárín yẹn. Nígbà mìíràn, ẹni tó bá lówó lọ́wọ́ lọ́pọ̀ ìgbà, nítòótọ́ ìpín mẹ́ta ni màá pín irú àwọn ọmọ irú ẹni tó nífọ̀n léèékánná bí Abíọ́lá yẹn. Ìpín mẹ́ta ni màá pín wọn sí. Àkọ́kọ́ ni pé èyí tí ó jẹ́ ọmọ ọkọ nínú wọn, tó jẹ́ pé nítòótọ́ bàbá wa olóògbé Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ló bí wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé bóyá àwọn tí ó jẹ́ ọmọ tí ìyàwó wọn bóyá tasẹ̀ àgẹ̀rẹ̀ síta tàbí ó lóyún kó tó di pé bàbá Abíọ́lá fẹ́, tó ṣà wá ti ọmọ yẹn mọ́ bàbá Abíọ́lá lọ́rùn, ó jẹ́ ọwọ́ kejì. Ọwọ́ kẹta ni àwọn tí mo lè pè ní àgbàbọ́, bóyá tí bàbá Abíọ́lá jẹ́ alágbàtọ́ fún wọn, ṣùgbọ́n tí wọ́n ti sọra wọn di ọmọ bàbá Abíọ́lá. Torí náà àwọn ìpín mẹ́ta tí mo lè pín irú àwọn ọmọ tí bóyá ó ti ara bàbá Abíọ́lá jáde. Irú rẹ̀ sì wà ní gbogbo ilẹ̀kílẹ̀ tí a bá ti rí ẹni tó nífọ̀n léèékánná tó rí jájẹ yàtọ̀ sí pákó, gbogbo ènìyàn náà ni wọ́n á fẹ́ máa dìrọ̀ mọ́, bóyá láti rí ìrànlọ́wọ́ láti irú ọwọ́ ẹni bẹ́ẹ̀. Wàyí o, tí a bá ń sọ nípa ti ọmọ àlè, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni a ti ń rí ọ̀rọ̀ tó jẹ́ ọmọ àlè. A sì rí pé tá a bá wò ó ní àwọn oríṣiríṣi ìran pẹ̀lú orúkọ tí wọ́n fún ní Yorùbá, ọmọ àlè wípé ó ní orúkọ pé ọmọ àlè. Màá sì ṣàlàyé ojú ìwòye tí Yorùbá fi wo tá à ń pè ní ọmọ àlè. Ní ọ̀dọ̀ àwọn Haúsá, wọ́n lórúkọ tí wọ́n ń pe ẹni tí a bá pè ní ọmọ àlè.
Kí lorúkọ tó ń pè ọmọ àlè?
Wọ́n ń pè wọ́n ní Bánsá.
Bánsá.
Bẹ́ẹ̀ni.
Làwùsá ń pè wọ́n.
Bẹ́ẹ̀ni. Bá a bá sì wo ní tèdè Gẹ̀ẹ́sì gan, bastard ni wọ́n ń pè é. Wọ́n ní you are a bastard. Ìgbà táwa ṣẹ̀ṣẹ̀ gbé èbó, you are a bastard, you are idiot. Àwọn Gẹ̀ẹ́sì tá a máa ń lò ńgbà yẹn. Ó jẹ́ wàyí o, tí a bá ń sọ nípa ọmọ àlè ní ilẹ̀ Yorùbá, àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè lò ó ní àkànlò èdè. Bí àpẹẹrẹ, bí ọmọ bá ń hùwà àìtọ́, kódà mọ̀mọ́ rẹ̀ tó jẹ́ pé ó mọ̀ pé bàbá rẹ̀ ló ń bí fún, ó lè jẹ́ pé ah, kí ló dé o ṣe wá ń hùwà bí ọmọ àlè? Tàbí kó tiẹ̀ sọ ní sánpọ́nná pé ọmọ àlè nìwọ yìí, ò ì ṣọmọ ọkọ, pẹ̀lú ìwà tó ń hù yìí kò tẹ́ mi lọ́rùn tó.
Ó lè rí bẹ́ẹ̀. Nígbà tí ọmọ àlè míì tí a tún lè fi ojú wò yàtọ̀ sí èyí tí a lò nínú àkànlò èdè yìí, nígbà tí a bá ń sọ nípa ọmọ àlè ni pé ọmọ tí a bí, tí a wá tì mọ́ bàbá kan lọ́rùn pé òun ló bí, tó jẹ́ pé bóyá kì í ṣe bàbá yẹn ló dá ìṣẹ́ rẹ̀, ìyẹn pé kì í ṣe bàbá yẹn ló bá ìyá rẹ̀ ṣe àṣepọ̀ tó fi lóyún tó fi bímọ. Wọ́n mọ̀ sí máa ń pe èdè àkànlò èdè náà pé nígbà tí obìnrin tí ó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ tàbí ó lọ síta tàbí ó lọ oko ibòmíì ni wọ́n máa sọ pé tó bá wá gbé ọmọ yẹn wá fún bàbá tí ì ṣòun ló bí, ni wọ́n máa sọ pé ọmọ àlè ni. Àwọn tún máa ń lo ìpèdè míì náà pé wọ́n gbọ́mọ bà fọ́ṣun. Àkànlò èdè náà ni, ṣùgbọ́n tó túmọ̀ sí náà ni pé ọmọ àlè ni pé nígbà tí ọmọ tí bàbá kan, bàbá ọ̀tọ̀ ló bí, wọ́n wá sọ pé bàbá eléyìí ni ó bí. Ìyẹn pé bàbá tó bí ó yàtọ̀ sí bàbá tí a tì mọ́ lọ́rùn pé òun ló bí. Ìyẹn ni à ń pè ní ọmọ àlè. Kódà nínú ìpèdè Yorùbá gan ńgbà mìíràn, bóyá tí wọ́n bá ń sọ̀rọ̀ ẹnìkan lọ́wọ́lọ́wọ́ tó sì wá dédé wọlé, á máa ní ọmọ ọkọ ni ẹ́, ọ̀ ì ṣọmọ àlè, ọ̀rọ̀ ẹ gan ni àwọn ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyẹn fi hàn pé ẹni tí ó wá ní ọ̀nà tó tọ́ ni à ń pè ní ọmọ ọkọ. Ṣùgbọ́n ẹni tí ó wá ní ọ̀nà tí ò tọ́ ni à ń pè ní ọmọ àlè, tó jẹ́ pé bàbá ọ̀tọ̀ ló bí. Àwa sọ di bàbá. Ní ọkùnrin ni a máa sọ pé ó bímọ àlè nílẹ̀ Yorùbá àti ní àwọn ìlú mìíràn. Obìnrin, a sọ pé ọmọ tóbìnrin bá bí ọmọ àlè ni, kò rí bẹ́ẹ̀. Ẹ rí i pé nígbà kan Barrister kọ orin kan, ó ní àwọn èèyàn sọ pé kì í ṣe ìyá òun, Sífáwù ló bí òun, pé bàbá obìnrin kan wá, wọ́n tó sà wá bá òun pé sọ pé òun lòún bí nígbà tó wà ní kékeré, pé òun kọ ọmọ tóun bí nígbà yẹn, pé òun kọ, òun ṣe àmì kan sí láyà, pé òun la abẹ sí láyà, pé àwòrán kan wà láyà rẹ̀ tí Barrister sì ó lóun ṣe aṣọ hàn nígbà yẹn. Nítorí náà nílẹ̀ Yorùbá àti lọ́pọ̀ àwọn àṣà míì, ẹni tí obìnrin wọn sọ pé obìnrin pé ọmọ tí obìnrin bá bí pé ọmọ àlè ni. Ọmọ tí a bá bí fọ́kùnrin ni a máa ń pè ní ọmọ àlè ní ilẹ̀ Yorùbá.
Ọmọ àlè. Ọ̀rọ̀ rèé o. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ wá dé yìí, àwọn kan ní irú àsìkò yìí kọ́ ló yẹ kí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde síta. Àwọn kan ní ó dáa bẹ́ẹ̀ nítorí pé wọn ò ní lè máa kó ohun tí ò yẹ kán kó pọ̀ mọ́ra wọn. Pẹ̀lú eléyìí, kí ni tẹ́ lè sọ lórí ẹ̀?
Kí bóyá kí n tó dáhùn ìbéèrè yẹn, torí pé nílẹ̀ Yorùbá náà, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, ọ̀rọ̀ ọmọ àlè wà.
Okay.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ọmọ àlè ti ilẹ̀ Yorùbá tó wà yẹn, ojú méjì ni, bó jẹ́ pé méjèèjì ò dára, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà nígbà mìíràn wọ́n máa ń fojú fo ọ̀kan, èkejì ni wọ́n ń fojú fò.
Èwo náà ń fojú fò, èwo ni wọ́n ń fojú fò?
Èyí tó bá jẹ́ ọmọ àlè ilé, wọ́n máa ń fojú fò.
Okay.
Ṣùgbọ́n èyí tó bá jẹ́ ọmọ àlè ìta ni wọ́n ń fojú fò.
Kí lọmọ àlè ilé?
Nígbà míì ẹni tó bá jẹ́ ọmọ àlè ilé nígbà mìíràn, lọ́pọ̀ ìgbà ó lè jẹ́ ṣé ẹ pé tí mo sọ náà ni pé ọmọ tí ó jẹ́ pé kì í ṣe bàbá yẹn ló bí, tá a wá tì í mọ́ lọ́rùn pé òun ló bí. Òmíì máa ń wáyé nípa wípé bóyá àjọmọ̀ lọ́kọ-láyà àti ẹni tó bá fẹ́ máa bá ẹni yẹn ṣàṣepọ̀.
Okay.
Bóyá ẹnìkan wà gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá ẹni tó rí jájẹ ni, ṣùgbọ́n tó jẹ́ pé bóyá kò ní pé ẹṣin rẹ̀ ò lè ta.
Kò lè ṣe.
Tírú ẹni bẹ́ẹ̀ bá wà, ó lè jẹ́ nípa àjọsọpọ̀ ìyàwó àti ẹni tí ó lè jẹ́ pàápàá ó lè jẹ́ àbúrò rẹ̀ nìyẹn ní ó máa jọ bá ní àjọṣepọ̀. Ṣùgbọ́n Yorùbá gbàgbọ́ náà pé nígbà mìíràn tí kódà kó má sọmọ èèyàn, tí ó bá jẹ́ pé kó jẹ́ pé ẹni ọ̀tọ̀ ni ó ní oyún yẹn, tó bá jẹ́ pé wọ́n ti jọ ń gbé pọ̀, tí wọ́n jọ ń fara rora, tí ó sì ń sùn tọ̀ tàbí pé wọ́n jọ ń sùn papọ̀, pé ó ṣeé ṣe kí ọmọ yẹn kí ó jọ ẹni tí í ṣe òun ló bí tí a ti ọmọ yẹn mọ́ lọ́rùn. Irú yẹn máa wáyé. Òmíì lè wáyé pé ẹ rí i pé láyé àtijọ́ bí ọkùnrin kan bá kú tí ò tíì dàgbà, tí ìyàwó rẹ̀ sì wà ní ìbímọ, ṣẹ mọ̀ pé wọ́n máa ń ṣú irú ẹni yẹn lópó. Ṣùgbọ́n tí ó ṣú lópó náà ni pé wọ́n ó ṣú lópó, obìnrin yẹn yóò fún lópó fún àbúrò ọkọ. Ó lè jẹ́ ẹni tó jẹ́ ọmọ ìyá rẹ̀ tàbí ní agboolé yẹn.
Tó jẹ́ pé yóò bá. Òmíì sì wà tó jẹ́ pé bóyá àbúrò nígbà mìíràn ní àwọn agboolé kan ó máa ń wáyé tó jẹ́ pé bóyá ó lè máa bá ìyàwó ẹ̀gbọ́n rẹ̀ ṣàṣepọ̀. Ṣùgbọ́n Yorùbá ò fojú dáadáa wò ó. Ṣùgbọ́n irú ìyẹn wọ́n lè ṣe é lókùú òru kí wọ́n kàn bá wọn pẹ̀tù sí i, kí wọ́n sì sọ fún irú ọmọ àbúrò bẹ́ẹ̀ pé kó má dá irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Torí náà, torí ọmọ tí wọ́n bá bí, torí Yorùbá ò bá wò ẹ̀ṣẹ̀ tún ni pé bóyá bẹ́ni yẹn bá ti lóyún kí wọ́n sọ pé wọ́n á pa ọmọ yẹn. Wọn ò ní pa ọmọ yẹn, wọ́n ó bí náà sí irú inú ilé yẹn. Nígbà ó dẹ̀ ṣe pé ìyẹn ti dàbí bóyá bí abíára là pè, wọn ò mú èrè ilé lọ sóde náà ni. Tí wọ́n ó gbà kún pé ọmọ inú ilé ni irú ẹni bẹ́ẹ̀. Ẹnu tí Yorùbá ò faramọ́ ni pé bóyá kí ẹ̀gbọ́n kó wá bá ìyàwó àbúrò ẹ̀ kó bá ṣàṣepọ̀, tàbí kí bàbá bá ìyàwó ọmọ ẹ̀ ṣàṣepọ̀. Yorùbá fojú kíkorò wò ó. Ṣùgbọ́n ọmọ àlè tí wọ́n tiẹ̀ wá tí wọ́n korò ojú sí jùlọ ni bóyá ẹni tó wá gbé ọmọ wá láti ìta tó gbé wá sínú ilé, nítorí pé irú yẹn ló máa ń burú jù tó jẹ́ pé ní Yorùbá fi máa ń pòwe pé ilé tó bá ti ń tòrò, ọmọ àlè ibẹ̀ kò tíì dàgbà ni. Torí pé tó bá yá, tó bá di pé ó ti dàgbà, irú ẹni bẹ́ẹ̀, torí ẹ̀jẹ̀ ó hàn lára ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ló máa da ilé rú lóríṣiríṣi. Ẹ sì rí nígbà míì gan tí torí pé bí ọmọ àlè bá wà nínú ilé gan, pàápàá tó bá jẹ́ pé láti ìta ni wọ́n ti gbé wá, àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wọ́n lè máa fi bú. Torí pé bí àkàrà bá ti tú sépo tí àwọn kan ti sọ̀rọ̀ yẹn jáde, wọ́n lè sọ pé ọmọ àlè ni. Àti irú òmíràn gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kódà àwọn nínú àwọn òǹkọ̀wé alátinúdá wọ́n máa fi ń ṣeré. Mo rí àpẹẹrẹ kan nínú ìwé Ọlọ́runṣògo tí ẹni Rónkẹ́ ló bí ọmọ yẹn, ṣùgbọ́n tí a rí pé tí ọmọ rẹ̀, ọmọ Rónkẹ́ fàdáyọ wípé òun fẹ́ mọ bàbá òun lónìí. Torí náà irú èyí tó ń ṣẹlẹ̀ lójú ayé náà ni àwọn òǹkọ̀wé alátinúdá máa ń gbé jáde. Ó máa ń ṣẹlẹ̀ lójú ayé gan nígbà tí ọmọ yẹn bá ti dàgbà, tó ti gbọ́njú, tí wọ́n sì ń pè lọ́mọ àlè, ó lè fàbínú yọ kó sọ pé òun fẹ́ mọ bàbá òun ní òní.
Bàbá tó bí òun.
Torí náà irú ẹ̀ máa ń ṣẹlẹ̀. Wàyí irú èyí tí ẹ sọ yìí, irú ìbéèrè tí ẹ béèrè ni ó wá gbé mi débẹ̀ wípé nígbà tí ọ̀rọ̀ bá rí báyìí, ẹ rí pé mo sọ ṣáájú nípa ti ọ̀rọ̀ ọmọ Abíọ́lá, a lè pín àwọn ọmọ tó bí sí ìpín mẹ́ta. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe, wọ́n ní bóyá bí 30, 40 ìyàwó ni olóògbé Abíọ́lá ni ó fẹ́. Pé gẹ́gẹ́ bẹ́ni yẹn ṣe sọ pé ojúlówó ọmọ ó jẹ́ 65, 55, nígbà tí bóyá ohun tí àwọn àwùjọ wò 93 ni àwọn àwùjọ lérò pé bóyá ó jẹ́ ọmọ Abíọ́lá.
Òun fúnra ẹ̀ náà sọ, ó ní 103, 93 ni àwọn nígbà tí bàbá òun wà láyé tó kó àwọn jọ tó dẹ̀ ń sanwó iléèwé àwọn.
Ṣé àwọn pé mo ti sọ pé ó pín sí mẹ́ta, bóyá àwọn tó jójúlówó bí wọ́n ṣe sọ, àwọn tó jẹ́ pé bóyá wọ́n ra bọ bàbá lọ́rùn ni, àwọn tí bàbá gangan mọ̀ pé nítòótọ́ kì í sọmọ òun, ṣùgbọ́n bí àgbàtọ́ tí wọ́n ti wá di ọmọ nírú àwọn yẹn bí wọ́n ṣe pín. Wàyí ò bọ́rọ̀ ṣe rí báyìí, mo ṣe sọ wípé bí ọ̀rọ̀ olówó bó ṣe máa rí nìyẹn. Ní ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé pàápàá lóde òní, ẹ rí i pé mo ti sọ ṣáájú, tílẹ̀ Yorùbá àtàwọn tó máa ń ṣẹlẹ̀ láyé àtijọ́ yẹn, ó máa ní èrèdí tó fi máa ń ṣẹlẹ̀. Kì í ṣe pé bóyá ìwà ọ̀kánjúà tàbí pé àìṣòótọ́ láàárín lọ́kọ-láya ni wọ́n fi máa ń ṣe irú yẹn. Torí láyé àtijọ́ náà bí mo ṣe sọ wípé ó máa ní ọ̀nà tí wọ́n fi mọ ọmọ àlè yàtọ̀ sí tòde òní. Bí àpẹẹrẹ, bóyá nípa orò ìdílé, wọ́n lè lọ sídìí òòṣà kí wọ́n fi mọ̀ pé bóyá ọmọ ọkọ leléyìí, tàbí nígbà mìíràn ó lè ṣe pé àárọ̀ ọjọ́ tí wọ́n bá sọmọ lórúkọ yẹn, àwọn ìdílé kan wà tó jẹ́ pé wọ́n ó gbé lọ sórí òrùlé, wọ́n ó gbé lọ sábẹ́ òrùlé, wọ́n máa bu omi láti orí òrùlé, ìyá ọmọ yẹn yóò máa dúró sábẹ́ omi yẹn. Bó wá ṣe pé kì í ṣe ọmọ ojúlówó ọmọ ni, irú ọmọ yẹn yóò papòdà ni. Ẹnìkan tún jẹ́ n mọ̀ nínú ìwádìí tí mo ṣe pé ewé kan wà tí wọ́n ń pè ní aṣàgbẹ̀sọdẹ, wípé tí ẹni tí wọ́n bá fura sí pé ọmọ àlè ni, bàbá rẹ̀ lè mú lọ sóko wípé ewé yẹn pé ewé aṣàgbẹ̀sọdẹ ni, ṣó ti rí.
Bí wọ́n bá délé, yóò wá ní kó lọ já ewé yẹn wá. Tí ò bá ti rí ewé yẹn já, ìyẹn fi hàn pé ọmọ àlè ni. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, nígbà mìíràn ọ̀rọ̀ ọmọ àlè yẹn ó máa bí Ìgè, ó máa bí Àdùbí, pàápàá tí wọ́n bá ti dàgbà. Tó náà irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, bó jẹ́ pé ó ti pé 30 ọdún báyìí tí olóògbé Abíọ́lá ti papòdà. Ṣé ẹ sì mọ̀ pé nígbà tó bá yá, àwọn irú ọ̀rọ̀ báyìí náà yóò padà jẹ jáde náà ni. Kò sí bá a ṣe lè ṣe ní bòńkẹ́lẹ́ tó, kò sí bá a ṣe lè ṣe ní òkú òru tó. Àwọn ọmọ tó jẹ́ ojúlówó ọmọ, wọ́n á máa fapá jánu pé àwọn lójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó náà irú ọ̀rọ̀ tí irú ti Abíọ́lá yẹn, mo ti ṣàlàyé àwọn nǹkan tó lè fà á díẹ̀, màá tún ṣàfikún rẹ̀. Lọ́pọ̀ ìgbà nígbà tí pàápàá àwọn obìnrin tó bá jẹ́ aláìṣòótọ́, tí wọ́n sì rí pé bóyá ẹni yìí lówó lọ́wọ́, ẹ rí i pé kódà wà nínú Bíbélì náà pé wọ́n nígbà tó bá yá pé àwọn obìnrin gan wọ́n á máa sora wọn mọ́ ọkùnrin lọ́rùn pé káwọn sáà ní orí adé kan.
Kákan sáà ló máa bọ́jú kọ.
Tó náà ẹlòmíín wà tó jẹ́ pé bóyá irú àwọn ọmọ ẹni tá a sọ yìí, ó lè jẹ́ pé bóyá ẹnìkan ló fún un lóyún láti ìta tó wá tì mọ́ bàbá Abíọ́lá lọ́rùn, bóyá ẹnìyẹn náà sì, bóyá ẹnìyẹn jẹ́ obìnrin tó rẹwà, ó sì lè lóyún yẹn láti ìta tó gbé fún, ó bá lówó lọ kọ́ nìyẹn. Irú rẹ̀ lè wáyé, irú àwọn ọ̀rọ̀. Òmíì sì wà tó jẹ́ pé bóyá nípasẹ̀ bóyá ojú kòkòrò ènìyàn ni àwọn obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀ lọ́pọ̀ ìgbà.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Irú tí èyí tó wá ṣẹlẹ̀ yìí kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ wípé àwọn tó jẹ́ irú ẹni tó jáde síta yìí, bá a bá sì wò ó, ẹ́ rí i pé láìsí àní-àní nínú ọ̀rọ̀ sísọ ni o àti nínú ìrísí, á rí i pé ó jọ MKO Abíọ́lá bí ìmúmu ni. Abdulmumin nìkan lẹ pè é.
Níbẹ̀ ni.
Ó jọ bí ìmúmu ni, tetítetí, tìmútìmú, Àtọ̀rọ̀ sísọ, gbogbo ẹ̀ ló fi jọ bàbá.
Tìmútìmú, tí sọ̀rọ̀ tí sọ̀rọ̀.
Nítorí náà irú ọ̀rọ̀ báyìí, ó máa bí Ìgè, ó máa bí Àdùbí. Ṣùgbọ́n lóde òní, ohun tí wọ́n máa ń lò yàtọ̀ sí tàtijọ́, DNA ayé àtijọ́ yàtọ̀ sí tòde òní. Ṣé ẹ mọ̀ pé DNA ayé àtijọ́ ni mo ti sọ un, bóyá nípa ìwọ̀ ìdílé tàbí Orò ìdílé ni wọ́n máa ń lò.
Orò ìdílé.
Ṣùgbọ́n lóde òní, orò tí wọ́n máa ń lò náà ni pé kí wọ́n lọ ṣàyẹ̀wò tí à ń pè ní DNA, láti lọ ṣàyẹ̀wò. Tó jẹ́ pé ńgbà mìíràn náà ó lè má gbé òótọ́ gidi jáde. Nígbà mìíràn wọ́n á máa sọ iye ìdá pé bó bá ti lé ní ìdá 50, ó ti jẹ́ tòótọ́ nìyẹn. Ṣùgbọ́n ńgbà mìíràn náà, ìkan lè lé ní ìdá 50, kíkan lé ní bóyá tiẹ̀ lé ní ìdá 99. Torí náà lọ́pọ̀ ìgbà náà ni pé ó ṣòro láti sọ pàtó ẹni tó jọ́mọ ọkọ tàbí ẹni tó jọ́mọ àlè. Ṣùgbọ́n pàtó náà ni pé kí èèyàn máa rìn nírìn tòótọ́. Nípa ti ọ̀rọ̀ Abíọ́lá yìí bí ó ṣe wá wáyé, àbí kí wọ́n fi eégún òtòlò tó irú ọ̀rọ̀ yìí kó má bí Ìgè, kó má tún wá bí Àdùbí. Nítorí pé àwọn yẹn gan wọn, mi ò lè sọ pé wọ́n lè sọ ní pàtó. Torí ẹlòmíì kò pọn dandan kẹ́lòmíì ó jọ bàbá ẹ̀, ẹlòmíì lè jọ ìyá, kódà ó lè jẹ́ àtìrandíran.
ni àwọn èèyàn jọ. Torí náà irú ọ̀rọ̀ báyìí tí bó ṣe ń wáyé yìí, tí wọ́n bá fi eégún tòlè tó, ó lè dá wàhálà sílẹ̀ sí inú ìdílé yẹn.
Mo fẹ́ bí wá béèrè nǹkan báyìí pẹ̀lú bí gbogbo nǹkan ṣe wá ń lọ yìí nírú àwùjọ wa, torí ó yẹ ká fọ ọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, wọ́n lò ní ìjà pàgbà ní wèrè. Ṣé ká kúkú gbà pé láwùjọ wa, àtọmọ àlè o, àtọmọ ọkọ o, kí gbogbo wa ṣàjọ máa ṣe?
Ẹ rí i pé nígbà mìíràn tí wọ́n máa fi ṣàwàdà pé ọmọ àlè, àwọn èèyàn míì máa sọ pé ìwọ lọmọ àlè, ìwọ lọmọ ọkọ, kò sáà sí ọmọ tí ó wà tí ò ní ní bàbá tó bí. Nítorí náà ní àwùjọ wa ní ayé àtijọ́, pàápàá Yorùbá, wọ́n kó ni mọ́ra. Ṣé ẹ mọ̀ pé ìgbà míì ẹlòmíì gan ó lè jẹ́ ẹrú, ọmọ ẹrú tí wọ́n ó sọ di ọmọ, wọ́n máa ń pe irú yẹn ní ẹrú ìbílẹ̀. Nítorí pé Yorùbá máa ń gbé papọ̀. Ibi kan tí wọ́n máa ń pè ní àkòdì ni gbogbo wọn máa ń gbé papọ̀. Tó jẹ́ pé wọ́n ó jọ máa jẹun papọ̀ ni. Àwọn ọmọ oríṣiríṣi tí ó jẹ́ pé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn. Àwọn abọ́ tí wọ́n máa fi ń jẹun nígbà yẹn, abọ́ tó jẹ́ pé wọ́n fi igi ṣe ni, tí ó tóbi dáadáa. Tó jẹ́ pé wọ́n ó jọ máa jẹun papọ̀ ní pàápàá iyán ní ọwọ́ alẹ́, tó jẹ́ pé wọ́n ó jọ máa jẹun papọ̀. Nítorí náà Yorùbá wọ́n ní ìbágbépọ̀ ẹ̀dá ti Yorùbá. Torí náà ni mo fi sọ pé láyé àtijọ́, pàápàá nínú ti ilé yẹn, wọ́n máa fojú fò pé bóyá ẹnìkan jọ́mọ àlè. Torí pé wọ́n ní ẹnìkan ní bímọ, ọ̀pọ̀ ènìyàn ní bá ní wò. Nílẹ̀ Yorùbá, a ò fojú sẹ́nìkan pé ọmọ bàbá kan ni ọmọ. Irú ní ìdílé mi nísìnyí, ẹni tó jẹ́ ìyáálé mọ́mì mi, kódà nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ girama secondary ni mo tó mọ̀ pé àkọ́bí màmá mi, wípé màmá mi ló bí. Àwọn tí wọ́n tún jẹ́ ọmọ ìyàwó mọ́mì mi, kódà ìyàwó mọ́mì mi yẹn ó fẹ́ràn mi ju àwọn ọmọ ẹ̀ ní ju àwọn, mo lè sọ pé ó fẹ́ràn mi ju àwọn ọmọ ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni màmá mi náà, ó tún nífẹ̀ẹ́ àwọn ọmọ ti ìyàwó ẹ̀ àti ti àwọn ìyáálé ẹ̀. Kódà ní ìlú wa gan, àwọn míì máa lérò pé bóyá ìyàwó màmá mi ni ó bí mi, níbi tí ìfẹ́ dé láyé àtijọ́.
Ìfẹ́ dé.
Nítorí náà, wọn ń sábà wò pé bóyá ọmọ àlè lẹnìkan. Ẹni tó bá kàn ń hùwà àìdára, kódà ẹni tá a lérò pé bóyá wọ́n gbé wa láti ìta ni, tí wọ́n sì pé ọmọ àlè ni, tó bá ń hùwà tó dáa, wọn ò ní fi èébú yẹn bú. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọmọ ọkọ gan tó bá ń hùwà àìdára, irú bẹ́ẹ̀ wọ́n máa ń pè ní ọmọ àlè. Nítorí náà, irú ojú yẹn náà ni mo fi ní ká fi wò ó. Torí pé tó bá di pé àwọn á sọ pé bóyá ọmọ àlè lẹnìkan, ó lè di pé wọ́n máa máa léra wọn. Ṣùgbọ́n ẹ ṣé mọ̀ pé láyé àtijọ́ bóyá òògùn ni wọ́n fi máa ń léra wọn. Ṣùgbọ́n irú lóde òní, alágbàpá tàbí àwọn nǹkan báyìí ni wọ́n fi máa ń léra wọn. Torí náà bí ọ̀rọ̀ ṣe rí báyìí, a sì rí i pé bàbá wa bó wá ṣe pé Abíọ́lá wá ṣe pé ẹni tó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ni, tó sì nífẹ̀ẹ́ gbogbo èèyàn. Bóyá òun ló ṣokùnfà irú eléyìí tí wọ́n fi ń sọ pé bóyá àwọn kan, àwọn ìṣọmọ Abíọ́lá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn míín lè wà tó jẹ́ pé bóyá wọ́n kàn fẹ́ ṣàánú wọn ní wọ́n fi ní kí lè máa bọ̀ káwọn ọmọ gẹ́gẹ́ bí alágbàtọ́ fún irú ẹni yẹn. Torí náà bí irú ọ̀rọ̀ bá rí báyìí, kí àwọn tó jẹ́ ọmọ bàbá Abíọ́lá kí wọ́n fìwà jọ Abíọ́lá wípé pé ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Irú àwọn tí wọ́n bá rí báyìí, kò sí ní tó burú jù tí wọ́n bá ṣèrànlọ́wọ́ fún irú àwọn èèyàn báyìí, kí wọ́n má ta wọ́n nù, kí wọ́n gbìyànjú láti fàárù wọn lọ́wọ́ gòkè. Ìmọ̀ràn tí èmi ó gbà nìyẹn. Torí pé bó bá di pé wọ́n ń fà á níran tó, ó lè fa wàhálà tí ọwọ́ ò ní lè ká.
Ó dáa. Ó dáa. Níbi tọ́rọ̀ wá dé yìí, wọ́n ní obìnrin ló mọ ẹni tó lọ́mọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ o. Àwọn kan wá ń sọ wípé ta ni ká bú, ta ni ká yìn? Ṣé obìnrin tó gbọ́mọ àlè wá ni ká bú ni àbóun ló yẹ ká yìn?
Mo sọ náà wípé bí ọ̀rọ̀ bá rí báyìí, nígbà míì tó bá ti pé lọ́pọ̀ ìgbà ló jẹ́ pé tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí.
Ok.
Lọ́pọ̀ ìgbà, torí pé nígbà mìíràn wọ́n máa sọ pé kó tó di pé a mọ ìwà èèyàn, kéèyàn fi àwọn nǹkan bíi mẹ́ta kan dán wò.
Ìkíní.
Owó, nígbà tó owó, agbára àti ìfẹ́ obìnrin.
Ìkejì.
Tó bá di pé èèyàn ò tíì lówó, ìwà oníwà ni ó máa hù. Ṣùgbọ́n nígbà bá lówó lọ́wọ́, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ á máa hùwà tiẹ̀.
Tàbí ó wà ní ipò agbára. Irú ẹlòmíì tó bá lówó lọ́wọ́, ó lè máa fẹ́ ìyàwó oníyàwó tí ó máa gbẹ́sẹ̀ lé ìyàwó oníyàwó. A ti rí àwọn olówó lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ń gba ìyàwó oníyàwó tó jẹ́ pé kódà bẹ́nì yẹn ti ní oyún, wọ́n sì gbà mọ́. Nítorí náà irú ẹ̀bi yẹn a lè dá lórí ẹlòmíín náà sì lè lo agbára gan, tó jẹ́ pé yóò lo agbára láti gbẹ́sẹ̀ lé obìnrin tí irú obìnrin yẹn náà kò sì sí ọ̀nà. A sì rí àwọn oníṣègùn gan tí agbára ti kì í ṣe agbára ti ẹ̀mí tàbí agbára ti ìmọ̀ òkùnkùn tó jẹ́ pé wọ́n á fi òògùn fẹ́ obìnrin yẹn, tó jẹ́ pé ó sì lè jẹ́ pé bóyá ó ti lè lóyún, kò sì tí ń kó kàn wọ́n ńbẹ̀, wọ́n á sì fẹ́ irú obìnrin yẹn, yóò sì bímọ fún wọn.
Ṣé tẹ́ ń sọ báyìí ni wípé ká má dá àwọn obìnrin lẹ́bi?
Bá a bá bẹ́ràn wí, abẹ́ràn wí ni màá lò. Àtobìnrin àtọkùnrin ni wọ́n máa ń jẹ̀bi irú ọ̀rọ̀ yẹn. Mo sọ pé ẹlòmíì ó lè jẹ́ owó ló ń lò láti fi gba ìyàwó oníyàwó. Ó lè jẹ́ ẹlòmíì lè lo agbára òkùnkùn, ó sì lo agbára ti ìgbàlódé. Wàyí ò, nípa ti ohun tí màá fi dá obìnrin lẹ́bi ni pé àwọn obìnrin míì, Ọlọ́run ṣògo ni wọ́n wà, wọn sì ní sùúrù lérè. Torí pé àwọn obìnrin míì tí wọ́n ní ọ̀kánjúà, ẹlòmíì wà tó jẹ́ pé bóyá ó ní ọkọ nílé nítòótọ́, ó sì tún yan àlè tó jẹ́ pé tó nífọ̀n léèékánná níta. Ó lè ṣeéṣe kó jẹ́ pé ẹni tó ní àlè yẹn tó jẹ́ tìta yẹn, ó lè jẹ́ pé òun ló bímọ fún, kó sì wá tì í mọ́ olówó yẹn lọ́rùn. Ìmíì sì lè wà tó jẹ́ pé bóyá ó ti ní ẹnìkan níta tó ń fẹ́, ṣùgbọ́n bóyá tí ó tíì rí olówó tó pàdé olówó, ṣùgbọ́n tí ò fẹ́, bóyá àwọn ò fẹ́ jìyà, ó lè wá sọ pé bóyá olówó yẹn ló ní ọmọ. Irú ìyẹn a lè dá obìnrin lẹ́bi wípé bóyá ìwà ojú kòkòrò ni ó ń ṣokùnfà irú àwọn nǹkan. Ní láyé òde òní, ètò ọrọ̀ ajé wa tó tún polúkúrúmuṣu, ó ń ṣokùnfà irú kí àwọn obìnrin kí wọ́n máa hurú ìwà báyẹn. Àwọn míì tiẹ̀ lè wà tó jẹ́ pé wọ́n á jẹ́ ìyá ń dágbé gangan, tó jẹ́ pé oríṣiríṣi ọkùnrin ni ó wá máa bá wọn ṣàṣepọ̀. Ṣùgbọ́n bóyá èyí tí wọ́n bá rí pé ó lówó nínú wọn ni wọ́n á ti ọmọ yẹn mọ́ lọ́rùn pé òun ni ó lówó. Bóyá nípasẹ̀ ètò ọrọ̀ ajé wa tó polúkúrúmuṣu tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin wa tí ò ríṣẹ́, ó lè ṣokùnfà kí wọ́n máa ṣe irú eléyìí àwọn tí ò bá níṣẹ́ lọ́wọ́. Ṣẹ mọ̀ pé àwọn tó jọ́kùnrin nínú wọn wọ́n máa ṣe yahoo yahoo, àwọn tó jóbìnrin iṣẹ́ aṣẹ́wó tàbí ìyá ń dágbé ni irú àwọn ọmọ yẹn ṣe. Nítorí náà, nígbà mìíràn ó lè jẹ́ nígbà tí irú obìnrin yẹn bá ti sún kan ògiri, bẹ́ẹ̀ pé ìwà tí ò dára ni, bóyá nípasẹ̀ ètò ọrọ̀ ajé tó fẹ̀gbẹ́ wọ́n gànná lóde òní, ó lè jẹ́ kí àwọn obìnrin máa ṣe bẹ́ẹ̀. Ni mo ṣe sọ pé ní pàtó, àwọn tá a rí bá wí ó pọ̀. Ètò ọrọ̀ ajé wa tó dẹnu kọlẹ̀, a lè lóun ló ṣokùnfà ẹ̀. Òmíì wà tó jẹ́ pé obìnrin ni a lè di ẹ̀bi yẹn rù. Òmíràn sì wà tó jẹ́ pé bóyá ọkùnrin la lè di ẹ̀bi irú ọ̀rọ̀ yẹn rù.
Tọ́, ó dáa, ọ̀rọ̀ rèé o nígboro, kólúwa ó ṣàánú wa ni. Tọ́, ibi tọ́rọ̀ wá dé yìí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta ká máa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ ṣé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ọ̀rọ̀ nípa ọmọ àlè, gbogbo ìran ni wọ́n ti ní irú ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ohun tí ó dára ni pé ọkùnrin àti obìnrin ká jẹ́ olóòótọ́ sí ara wa. Nítorí pé ọ̀rọ̀ ọmọ àlè ó máa bí ìgè, ó máa bí àdùbí nígbà tó bá yá. Ní Yorùbá fi máa ń sọ pé ilé tí ó bá sì ń tòrò lọ́wọ́, ọmọ àlè ibẹ̀ ò tíì dàgbà ni.
Tí dàgbà.
Ká gbìyànjú ká má wo ti ọrọ̀ ajé, ká má ní ìwà ọ̀kánjúà, ká má ní ìwà wọ̀bìà, ká jẹ́ olóòótọ́ sí ara wa. Eléyìí ló lè dára, eléyìí ló lè wuyì tí yóò mú kí àwùjọ wa kí ó tòrò.
Tọ́, ẹ ṣeun o, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò yín jákèjádò àgbáyé.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Ọ̀mọ̀wé Olóyè Adésọjí Adérẹ̀mí Fájẹyọ̀, Olú ọmọ Agbáṣàga ti ìlú Ìlá Ọ̀ràngún, tí mo sì tún jẹ́ olùkọ́ èdè Yorùbá ní ilé ẹ̀kọ́ olùkọ́ni àgbà ti ìjọba àpapọ̀ èyí tó wà ní ìlú Abẹ́òkúta.
Tọ́ ẹ ṣeun. Tọ́ ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ á mọ èrò tiyín náà ní comment section, kẹ́ dẹ̀ share fáwọn ẹlòmíín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ máa share lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọ̀bá dúró dè mí ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi ta ló fa buké lóyún. Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò. Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́ ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé. Daniel Ayọ̀mídé mo ní.